Ọlọ́run jọ̀ọ́ ṣàánú ayé mi, mi ìléyìn àfiwọ́ nìkan. Láìsí wọ kò sí nǹkan tí mo já mọ́, ṣàánú mi. Mo tún ti jí láàárọ̀ yìí, mo ti fi gbàgbọ́ brush ẹnu mi, ó kù nǹkan tí màá jẹ. Ìwọ ló sọ́nú ọ̀rọ̀ rẹ pé ibi kì í pagó dalẹ̀. Mi kì í ṣe gún báyìí kíbi tiẹ̀ pa mí lọ́sùn tó máa fi dalẹ̀. Ẹ̀mí mi ò gbé. Kí n lè bá avoid ọ̀sà náà ní gbogbo ẹ̀, ṣàánú mi Ọlọ́run. One day snake go run because as things dey go now, e no clear for my eyes again o. Ara ń kan Gaza. How poor boy like me go show love? When be say money na the evidence wey I go show say I love you. Love does not live here anymore. I tún ti ń go through a lot kọ́ ló ń gbà wá ń bẹ́ẹ̀. Bọ̀ má bínú sọ́kùnrin tí ò tẹ́wọ́ fún ẹ lásìkò yìí. Oyin síbẹ̀ ní dádì ò jẹ́ èèyàn. Àfi yọ dádì àfi gbọ́dọ̀ ń ga ni. Ọmọ responsibility wan kill the responsible o. Irresponsible people no know wetin God do for them. Àwọn àjòwò àwọn tí ó wà responsible. Tó bá wà responsible lásán báyìí, gbogbo bílí wọn àfọrùn kó. Pẹ̀lú gbogbo òjò ṣe ń rọ̀ lárọ̀dá òjò káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. O notice pé o rí weather for two mọ́. Ìlú ti le. Àtijọ́ àti mu ò rọrùn mọ́. Sápá ti regulate mú everybody. Àwọn tó ń fi Indomie àtẹ̀yìn tọ̀yìn wálé gan, ó ti di luxury. Káyèsí Ọlọ́run. Olówó travel ẹ ló relocate ni. Etí ọba travel ẹ ló japa ni. Ó wrong náà, bá a ṣe bẹ̀rù la ṣe bọ́mọ. Ẹrú máa ń dọba. Èmi náà padà jẹ́ èèyàn. Tó ló bá explain ẹ̀ máa ló láì díà ni. Wọ́n ní tí tó bá tán lẹ́nu ẹ̀jẹ̀ kì í tán lè kán náà. Wọ́n gbogbo tán ló ti tán lẹ́nu Esther Yaba TikTok báyìí. Ẹ̀jẹ̀ ò sì tán lè kán náà. Esther! But nobody clean o, stain just dey different. Wọ́n ní kí n jayé tán ni. Nobody clean, stain just dey different. If you get it, if you don't get it, forget about it. Sex tape lọ́tún, sex tape lósì. Ẹ ṣáà máa check blood pressure yín tẹ́ bá fẹ́ ní sex. Because kẹ́ má lọ rò pé ẹ̀ ń wá ni. Kó má rí pé ẹ̀ ń rọrùn àrèmábọ̀ nìyẹn. Ẹ̀ ń rí bí àgbà rè kékeré ni. Wàá rò pé òun wá ni, onímọ̀ pé òun lọ ni. Wọ́n á ní gọ́ǹsọ̀sù. Ọlọ́mọ á ṣe pé èmi àti ẹ̀. You fit hold evidence make you still dey explain. Ask Emefiele. Bàbá tí ń plea bargain ní court báyìí nísìnyí. Láti gbogbo evidence tó ní lọ́wọ́. Ẹ tó ránṣẹ́ ti lọ dáwúrà lọ́ba adé ẹran báyìí. Ó kò wà tẹ́lẹ̀ dá ẹ̀. Ọlọ́run ṣégè tó máa gba memes lọ́wọ́ mi. Má jò dé bá mi. Ṣẹ́rí tẹ́ bá ti pé mi post meme mọ́ lórí WhatsApp báyìí. Nǹkan tó ti dé nìyẹn. Ọlọ́run gbà wá. Ó dùn mí pé mi ìlówó lọ ní táìmù yìí. Ó ní láwọn ayé burúkú kan tó mo fẹ́ jẹ́ sọ́mà ẹ̀. But somehow sum up. Báwo kò ṣe òótọ́ ni. Àbí ṣé torí pé mi type amen sáwọn Facebook prayer post yẹn lọ̀rọ̀ mi ṣe rí báyìí ni? Àbí kí n padà lọ máa type amen ní you buy car, you buy house, amen. Ọlọ́run come through for me now. Mi rò pé mi nìkan mo máa ronú báyìí ṣá. Àwọn Nigerians tó wà lábroad wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń tiraka láti kọ́lé sí Nàìjíríà. Àwọn Nigerians tó wà Nàìjíríà wọ́n ń tiraka àti talé láti wá sí abroad. Ẹ ṣe ká máa ṣe trade by barter. Open bargaining. Fún mi nílé ẹ̀kọ́ máa bọ̀ lábroad. Because tó bá tún dá abroad tó wọ́n á tún padà fẹ́ kọ́lé sí Nàìjíríà. Ọ̀rọ̀ ilé ayé yìí ibo ló ń lọ? Gbogbo àwa tá a ti wà bí ká kórè oko délé. Gbogbo àwọn tó ń bọ̀ náà kẹ́ ẹ bá ń bí báyìí láyọ̀.
Mo mọ eré kan náà ń ṣe Yankee o, eré kan náà ń ṣe London o, eré kan ń ṣe Canada o. Wàá mú shift egungun ẹgbẹ́ afẹ́ yẹ. Àánú ẹ̀ ṣe mí. Ẹnìkan sọ̀rọ̀, ó ní pé ìgbà tó ń dé London ṣe mọ̀ pé inú ìgbẹ́ ló wà, pé òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn. Inú ìgbẹ́ ló wà tóòtọ́. Fáwọn tó mọ̀, if you get it, if you don't get it, forget about it. Tí Faiz bá explain, ẹ̀ máa láriwo ló ń pa. Ṣé kó padà yóò di fún yín ni? Èyí ò lówó lọ́wọ́ òní kó má ní voice now. Voice of the street. Kọ́lọ́ máa ṣe wá voice of trenches. O lè fi 5 minutes enjoy ọmọ Àkúrẹ́, kó o fi 5 months treat infection. 5 months yẹn gan tó bá tí ìjọ náà ń pè ní. Ṣógun láyé. Apologies gbogbo àwọn ọmọ Àkúrẹ́ o. Mo ṣe ń update yẹn ni mo ṣe ń kà sí ilé tí Pablo ló kọ gbogbo ẹ̀. Wọ́n ní tó lówó bá like oúnjẹ máa ní pé foodie ni. Ọtí Pasuma bá like oúnjẹ máa nípa alátẹnujẹ ni. Ẹ máa léyìn òfò ni. Ṣé bí òní pagun Pasuma àdálẹ́ báyìí? Tó lówó bá ń sùn, ẹ máa ló ń rest ni. Ṣùgbọ́n tí Bọ̀sùn ní Kòròdú bá ń sùn, ẹ máa ló lazy ni. Ẹ máa ní kó mọ ọ̀lẹ ni. Bọ̀sùn ṣó máa padà lójú oorun báyìí? Torí ayé ti ń sọ ẹlẹ́nu báyìí. Funniest part, una go think say I get babe. I just dey observe una. But if I get babe, it's gone, it's gone, it's gone, it's gone. Ẹ káàbọ̀ gbogbo ara ilé, ẹ máa wọlé gbogbo èrò ọ̀nà. Etí ọba tún ti dé sétí ìgbọ́yín náà nìyẹn. Ọjọ́ àlàmísì tó kẹ́yìn nínú àkàsọ̀ kẹjọ ọdún 2023. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀, kó ń ṣe mí. Àánú ló gbé mi débi, àánú ló ń gbé mi trabayé. Etí ọba nílé, etí ọba lóko, ètò ló ń jẹ́ bẹ́ẹ̀, ìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àyìndé yìí bàdí láwọn girls máa ń pè mí látìgbà tí mo ti gba Jésù ló ti dàyìndé Ọlọ́run lógo. Abraham Ogunlẹ́yẹ lórúkọ tèmi, ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Wọ́n á kí mi títí wọ́n ní bòṣùpá ro láàrin ìràwọ̀ ẹgbẹ̀gbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá ṣe Elédùmarè ni. Nítọ́jú orí mo kéré, nítọ̀rọ̀ sísọ kò dá lẹ́nu mi, àánú Ọlọ́run láyé fi ń gbọ́ mi sí rè. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dí ọjọ́ fọ̀hún àti òru dé ó fi mọ́ wọn hàn. Kò sí ibì kan tàbí èdè kan tí a kò ti gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já. Káàfàtà Ọlọ́run lóhùn tí mo fi ń sọ̀rọ̀. Ibo ni ká ti bẹ̀rẹ̀ lónìí? Ẹ káàárọ̀ ológì yín ni. Ẹ káàsán onípító yín ni. Ẹ dẹ̀ káalẹ́ ológògóró yín ni. Serve yourself lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká túṣu désàlẹ̀ kòkò. Gbogbo àwọn ìròyìn lọ́kọ̀ ọ̀jọ̀kan láti Facebook dé Instagram, lórí Twitter dé rí X, lórí Snap àtòrí TikTok. Gbogbo ẹ̀ la máa gbé sí i létí. Mi ì tí ì dè, mò ń bọ̀ ná. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ fìdílé nǹkan. Ṣùgbọ́n mo fọlọ́run ọba bẹ̀ gbogbo yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. YouTube channel mi, ẹ bá mi subscribe sí, ẹ bá mi like, kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ máa view ẹ̀ láti bẹ̀. Most especially gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀ ló ń wò, tẹ́ ẹ follow mi, tẹ́ ẹ subscribe. Ẹ ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní tán, èmi náà ò ní jọra mi lójú. YouTube channel mi, Etí Ọba, @EtíỌba. Ẹ máa like, ẹ máa subscribe, ẹ máa comment, ẹ máa share. Ẹ bá jùjú máa ṣe tó máa dòun náà nìyẹn. Má gbé kúrò, Etí Ọba ló ń gbọ́. Etí Ọba nílé, Etí Ọba lóko, Àyìndé Yìnbàdí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Etí ọba nílé, etí ọba lóko. Etí ọba. Ètò tó ń kọ́ni.
Jáde. Make sure you don't miss it every Thursday. Etí ọba nílé, etí ọba lóko. Etí ọba. Káàkiri àgbáyé bó ṣe ń ṣẹlẹ̀ là ń wá. Etí ọba. Ọ̀rọ̀ ọgbọ́n tó lè kọ́ ni lọ́gbọ́n, tó lè kọ́ ni lóye. Etí ọba. Àti ẹ̀fẹ̀ arẹ́rìn tàkìtì ó. Etí ọba.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin tó ń bá a fìfẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, bá wa click lórí subscribe. Àánú Ọlọ́run la fi bẹ̀yìn. Ẹ like, kẹ́ ẹ comment, kẹ́ ẹ dẹ̀ tún share. Subscribe yẹn ló ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀ pé ẹ belong. Kórí yín wà ń bẹ̀, kórí yín tẹ̀lé síbẹ̀. Ojú tẹ́ fi ń gò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ẹnu tẹ́mi náà fi ń sọ̀rọ̀ ayé ò ní gbà lẹ́nu mi, ayé ò ní móhùn mi lọ. Ẹ jẹ́ ká wọnú agbami ìròyìn lọ́kan ọ̀jọ̀kan, ká gbé sí ilé tí one time to check time. Ọjọ́ ti ya wèrè mọ́ alọ́, kò ṣeé mú so mọ́. Ibi tí màá ti bẹ̀rẹ̀ lónìí nìyí. We inherited a bad economy, federal government. Ẹ agbójúlógún fi rẹ̀ fún ṣìta ni ẹ̀yin náà ṣe gbójúlógún, ẹ wá kúṣẹ́ ọwọ́ yìí. The federal government has said it inherited a bad economy with an unacceptable high rate of unemployment. They are working on it, hoping Nigeria is going to get better very soon. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì tí màá fi bẹ̀rẹ̀ ní Niger Republic junta cut off electricity and water supply to French embassy. Tí ìbá ṣe pé agbára amúnisìn náà tó wà lára àwọn Faransé. Bó tilẹ̀ jẹ́ wípé nǹkan tẹ́ ẹ ní àwọn Niger yìí ṣe wò tọ̀nà, síbẹ̀ inú àwọn ará ìlú dùn, nǹkan tí wọ́n fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀ sọ pé lá o, torí nǹkan tẹ̀yìn benefit ń bẹ̀. It's not done that way, ó wrong now. Niger Republic is a sovereign state. They can deal with their issue themselves. The Niger Republic junta has cut off the electricity and water supply to the French embassy Niamey with no food delivery allowed. Tẹ́bí bá kúrò ní ṣẹ̀ṣẹ̀ bùṣe nígbà tẹ́bí bá mú yín, kò sẹ́ni tí ó kọ́ yín tẹ́ fi di báàgì yín. Tinubu bans federal government officials with no direct participation in the UNGA from traveling. President Bola Ahmed Tinubu has directed the Ministry of Foreign Affairs to stop government officials who have no business at the United Nations General Assembly in the New York from traveling. Ẹ ara àwọn ọ̀nà tá a ní máa ṣòwò òlù kúmọkùmọ nìyẹn. Those are one of the measures to stop the unnecessarily spending, funding of unnecessary activities of the government officials. Kudos to our president, President Bola Ahmed Tinubu. Man asks his estranged wife to death after she served him with divorce summons. Sani Satani ó fẹ́ jáwèé fún yàn, tún mú lọ fún rẹ̀. Àjọ táwa ti jáyé, tó bá fẹ́ jáwèé fún yàn, wọ́n máa ń rán yàn lọ ni. Bíi delivery ni, ó lè deliver bíi pizza. Owó tó mú lọ yẹ. That's a sad one. Violence is not encouraged here. A marriage of over 8 years has come to a brutal and fatal end after a 43-year-old man, Victor Sungbabawa, hacked his estranged wife to death with an axe in Zambia. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú lápá abẹ yẹn. Family member arrested in Anambra for forcefully taking underage children of a widow after accusing her of killing her husband.
Ah, a lot here. But truthfully, people get triggered when they talk about their ethnic values, religion, and all that. But the idea of accusing a wife of killing her husband, it's not as if it doesn't happen. It's not as if people don't do it. It's not as if it's normal. It's not as if you are validating it. But the truth here is that when a man works, a man leaves his family to go and start a family. If eventually his wife that died, would you? I don't know. But we should do better, honestly. A woman, Felicia Nwosu, was arrested alongside her daughter, Chinyere Nwosu, for forcefully taking the underage children of her late son's widow in Ndiwo, Orumba North Local Government Area of Anambra. Hopefully, the justice is going to help her sister to get her children back and recover those inherited properties of their father. Get the second tweeted on Twitter. Can't pay a bride price for a woman that is not a virgin. It's like going to the mall to buy a drink and you find one on the shelf only to see it is open. Would you still pay for it? Someone replied him in the comment section, I hope you don't plan on inserting that your overused dirty straw into a fresh canned drink. Gbasgbos ló ní gbòsgbè. You think say you are easy. Gone are those days when our values and our tradition is still very much intact. Accolades have been given for ladies, for person that are still kept as a virgin. But this day we live in now, sex tape lọ́tún, sex tape lósì. Kò tí a jọjúmọ́ gbogbo site ló ti di porn mọ́ wa lọ́wọ́. Subsidy removal, one round is now for as low as 500 naira. Commercial sex worker laments low patronage. Hey, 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 hey. Okùnú la fi ń gbé síta yìí màámi. Àwọn èèyàn jẹun kánú ẹni kan máa lọ two round. Ẹ fẹ́ kọ́ rọrùn àrèmábọ̀ ni. Àwọn náà ń gáìdì ni. Wọ́n fọ̀jú rò tító. Díẹ̀ tó nù kò ní nǹkan. The economic crunch. It's wrong to be a minister's wife serving. NYLC tells the newly appointed Minister of Arts and Culture, Amotu Musawa. Well, I am so indifferent about this situation, but the one that happened then, is it Kemi or something? There's one minister like that that was fired because she didn't have NYSC. At that point in time, they could as well told her to just apply and start running her NYSC and start being a minister. But this is Nigeria. They tilt the law to anywhere they want it to be. Sexual harassment, law faculty principal official and now woman, Unical VC. The Vice Chancellor of University of Calabar, Professor Florence Obi, has reviewed some of the measures taken to address the sexual harassment crisis rocking the law faculty of the institution. Recall that the dean of the Faculty of Law was accused. They've changed it to woman now. Hopefully that helps. When it comes to preying on, so much on the eyesight from men to women, it happens from women to men, but it's not as much as rampant as that. Hopefully that helps. Anambra pastor commits suicide after love jilted him. After lover jilted him. Hey, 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 kábíyèsí Ọlọ́run. Ọ̀rọ̀ fẹ́ lè. Ah! Orin lọ. A pastor of Pentecostal Church in Nnewi, Anambra State, identified Pastor Prosper Igboke has committed suicide, has jumped down from two-story building in Nnewi. That's a sad one though. That's a sad one though. No one deserves to be served breakfast in all costs. Bandits demand 4 million naira ransom to release NYSC member kidnapped in Zamfara. Bandits have demanded 4 million naira ransom to secure the release of one of the National Youth Service Corps member kidnapped in Zamfara. That's a sad one. Hopefully she comes alive. Someone any 33K. Where the well, even if the parent can afford it, does it make any sense? In a law-abiding and sovereign state, hopefully she doesn't end like hopefully Nigeria does not end her. Hopefully Nigeria does not end her. Paper straw causes cancer and pose major risks to human health. Scientist one. Gbogbo ẹ̀yin ní McDonald's, ẹ̀yin KFC. Gbogbo paper straw tó máa ń fún yín yẹn, ẹ jẹ́ máa ronú rọ́bà sápò. They said it's cancerous. Kọ́lọ́ máa gbà wá. Vote out unperforming governors, Tinubu tells Nigeria. President Bola Tinubu has asked Nigeria to vote out governors who are not performing up to expectation. Tinubu said this while responding to a report from some Islamic scholar who urged the federal government to monitor the distribution of palliative given to the state to caution the effects of removal of fuel subsidy. The next one, vote more out. In how many years' time now? Maybe 3 or 4 years' time. Even tó bá survive ebi yẹn ni. You hope for the better country. Nigerians stranded in the UK after emptying savings to travel for non-existing jobs. Tólówó bá travel, wọn ló relocate ni. Etí ọba travel, wọn ló jápa ni. Bá a ṣe bẹ̀rù la ṣe bọ́mọ̀ náà. Ẹrú máa ń padà dọ̀bà, ẹ máa calm down. Àwa náà ṣe padà jẹ́ èèyàn. Nigerians in abroad are struggling to go and build house in Nigeria. Nigerians in Nigerians are struggling to sell their house and come to the UK. Ibo láyé ń yí lọ bá ìṣàánú wa. Ẹ̀yin oní COS sọnù. Ẹ má padà fara gbọ́fà. Òní lárí, kò sẹ́ni tó mọ̀la. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé kan o. Àtẹni tó kù àtẹni tó rùn jọ́ kan á padà nànà pàdé ara wọn. Tó ń bá gbẹ ẹmú tó bá ta fake COS fún yàn tí ò ṣiṣẹ́. Tó ń bá gba ẹmú 2 by 2 lọ́rùn ẹ̀. Ọmọ kò ní fọ́ ní o. Kò sówó tí èèyàn máa gbà ní ayé tí ò ní ná tán o. So all those people, when you want to engage, please verify thoroughly. Verify well, not out of desperation. We know it is a desperate time that calls for desperate measures, but in all things are not fearless, try and make your research well. Know these facts well. In fact, involve people that are here that can help you, that your family, to verify, is this COS real? Because some are even being banned on the visa because they are giving fake COS. So it's one thing to be defrauded, it's another thing to be banned because you are using fake COS. Hopefully everything gets better for Nigeria. So we have to all go through this route. Lagos to Abuja flight tickets could cost 250,000 naira. Airline operation ways. Time tẹ́gbẹ́ máa tà ní àtàfẹ́ rí. Because Lagos Abuja bá jẹ́ 250. Àwọn tó bá ń kúrò country ńkọ́? Wọ́n ń ṣàánú wa o. Kó nílé gbélé lọ́rọ̀ tó wà níbí. Low key lockdown. Nàìjíríà gangan low key lockdown. Kò sépo fuel. Aircraft gan tún wọ́n. Wike ban street hawking in FCT, accuses corn seller and street hawkers of fueling crime. Wike ban street trading. Wike ban street trading in FCT, Accuses corn seller and street hawkers of fuel crime, of fueling crime. Corn sellers. Those are part of the mandate. Have you forgotten, sir? Corn sellers are the first citizen. The way the cow sellers and cow rearers are the first citizens during Buhari, corn sellers are the first citizens during Tinubu, sir. You can't send them away. The president promised that is what we will eat. So they are providing supply and demand. But my own issue is that when we want to cancel things, let us learn to provide solution before canceling things. Before you say you want to put an end to something that has been existing, something that has been putting food on people's table, something that is being a source of livelihood or ends means for people, let us learn to provide like different solution before canceling it. When you just stop people from doing what they are doing to end their livelihood, and what do you expect? Is the crime rate going to come up or go down? People go to the survival mode and do desperate things. So when you just don't wake up one day, I'm canceling this. Because you are privileged does not mean others are privileged that way. Before you cancel, take something what they are hitting, try and supply another one before you give them alternative. Give them option before you cancel what they are doing. Emefiele up to plea bargain in alleged 6.6 billion naira fraud case. Emefiele. Ẹlẹ́mìí èfèlèbèlè. Àjọ lè ọ̀hún mú báyìí. Àsọfẹ́ntì má pa lárò. Emefiele má jí lárò. Wọn ní la olóòní gbọ́. Ọ̀gá rẹ̀ ti sọ. Ọ̀gá rẹ̀ ń dẹ̀rọ ní sọ. Fúnra ló ń fún kiri. Wọ́n ló wà lẹ́wọ̀n náà. Wọ́n ń fún ẹ báyìí. Ó bọ̀ ń bẹ́ o. Stop taking complaints against police to social media. IGP appeals to Nigerians. Ṣé kóòtù tẹ́ ti gbẹ́sẹ̀ lé ní ká lọ ni? Àbí police station tá a tún máa lọ report ẹ tún máa di àwọn èèyàn mọ́lẹ̀. Èèyàn lọ report ní police station, wọ́n tún wá ń kọ̀ fún ẹ̀ gan mọ́lẹ̀. So where do we take it to? Please, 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 please do better. Okay, police, please do better. Kí n mọ́ fíìmù pera mi lólè. Canada considering imposing limits on foreign student visa over high housing costs. Gbogbo nǹkan tẹ́ máa ṣe, ẹ máa tàǹpá pẹ̀lú àwọn Nigerians. Àwa la gbé ìlú lárugẹ. Tá a bá bínú bá wà mọ́, nǹkan ṣe yín. Jokes aside, with the rate things are going in Canada now, people complaining about cost of living. So the Canadian embassy or the government are considering or imposing limits on the foreign students' visas to limit the high cost of living. Because even here in the UK, similar thing is happening. In September, people are rushing in and the house prices are going haywire. We are going to see new things for our country through our President Tinubu, Pastor Kumuyi says. No comments. UK police charge Diezani with bribery. Ẹ má bínú, ṣe lé ló gbọ́n data wọn ò mọ̀ ṣáìdá. Former Petroleum Minister Diezani Alison Madueke has been charged with bribery in the United Kingdom. Wọn ò mọ̀ ṣáìdá, ẹ má bínú, ẹ foríjì wọn, ìṣẹ̀lẹ̀ ló gbọ́n data. We cannot allow cows. Wike vows to end open gazing in FCT. Gbà lọ bí èrè ṣá. Gbà kọ́ làwọn màálù jẹ́ first citizen Nàìjíríà. Bàbá ti rí bí àgbà, sorry, wọ́n ti lọ dáwúrà nísìn. Wọ́n ti fẹ́ lé àwọn first citizen kúrò nígboro. Àwọn kọ́ńsẹ̀là ló máa gbòògbòrò kan báyìí. Ìgbà ló nígbà ń ká oníkálukú pẹ̀lú tiẹ̀. Kò sẹ́ni tó lólé ayé gbó. No champion forever. Wike ọmọ ńlá, eye service pọ̀. Ó tiẹ̀ ṣì ń ṣe nǹkan, a máa ń rí ẹ lórí news. Ó sì better tiẹ̀ Wike. Ó sì better àwọn ń ṣe Wike Wike.
President Bola Ahmed Tinubu will lift 136 million Nigerians out of poverty. Humanitarian Minister Betta Edu says. Oshe, heavyweight champion, weightlifter. What do you people take us for when you say these things? Giving people false hope every day. Well, we hope for a better Nigeria. Let us come together and support the president. Hopefully it gets done. Because we are just someone that has been, a lot of hope has been vanished in the year. So don't blame us when we don't believe things anymore. Don't believe us. Don't blame us when we don't believe words, mere words anymore. A lot of what has been said, promises has been made, mandate has been given, that none has been accomplished. So when a new president come and give us word and we don't believe it, don't tell us we are pessimistic. Don't say we don't have any hope. Yeah, our hope has just been dashed so many times. Hopefully this get done. We won't tell lies to defend government. Information Minister Osheto inherit wa Lai Mohammed. Lai Mohammed, ìwọ nu Ọlọ́run. Lai Mohammed, ìwọ ni Ọlọ́run. Breaking news here. Another coup in Africa as military removes Gabon president. A group of military officers has seized the power in Gabon barely 4 days after the election of President Ali Bongo, who was recently declared the winner of presidential election in the country. Allegedly, I heard that the network was taken down, everywhere was barricaded, no external or foreign observer were allowed during the election. And this particular family has been ruling for 50 something years. So trust me, I condemn a lot of things, but when people are happy, let people own their happiness. If the citizens are okay, I'm good too. But is that the lawful way? No. But they've tried for several years. That is not democracy anymore. So nobody should come and tell them that this is them. No, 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 no. Let the people own their happiness. If the people are happy with it, so be it. Human rights activist Mr. Femi Falana San yesterday asked the ECOWAS Community of West Africa to suspend the sanction impounded on Niger Republic and restore electricity to the country. Like I said earlier on, if the citizens are happy, let them own their happiness. I become one person, but my happiness will still be my own. No. If the common people are happy with the military government, with the coup, let them hold their happiness. What's your point in sanctioning them? Because you have your fear that it might happen to your own country. It might not be lawful, but these people have been unlawfully ruled for years. So if they are saying enough is enough, let enough enough be enough. Let enough be enough. We are committed to increasing tax on beverages. We are committed to increasing tax on beverages from 10% to 20%, federal government. In a bid to combat the rise public health concern associated with excessive sugar consumption, the Federal Ministry of Health has expressed commitment to increase the tax. Increase owó bíẹ̀ lọ́jọ́ sí àwọn èèyàn complain owó Fanta tó tiẹ̀ ti fi ń jẹ bread tó ń rí bread tó ń sòkè báyìí, ẹ tún fẹ́ increase ẹ̀. Kí ni káwọn kọ́mọ́ máa fi ṣe yín? Ọ̀nà ló fẹ́ gbà kan survive. Increasing tax, increasing tax, income is not increasing, nothing is increasing. Removing subsidy here and there, increasing tax, creating revenue, but what are you giving back to these people? You're actually pushing these people to the wall. And one ó ti dé stage kan, people are going to bridge, railway line, wọ́n ti lọ ń tún rin ẹ̀.
I'm not validating what they are doing is right o. I'm not saying that is the way forward. But what I'm saying is that when you deprive people so long that even to feed is no longer possible, things would happen. Trust me, you need to get ready for it. Wọ́n ní President Gabon ti sọ pé láìkó ẹ̀gìrì kò sẹ́ni tó jẹ́ fáwọ́ ẹ̀ṣẹ̀ gbẹ̀dún. Ẹ̀gìrì dey play. Wọ́n ti fáwọ́ ẹ̀ṣẹ̀ Afrobeat. Àwọn military man ti gba ìlú Gabon mọ́ wọn lọ́wọ́. Bó ṣe máa jẹ́ látàpá abẹ̀yìn náà nìyẹn. When the masses are happy, let them own their happiness. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu fọ̀ fún ló stubborn man. Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́bẹ̀ káàkiri káàfàtà gbogbo àgbáyé ni. Ìró Olúwa ló ń la ayé já, Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Mímọ̀ ṣe kọ́ tìjọra ẹni lójú kọ́. Àánú ló gbé mi débí, àánú ló ń bá mi sọ̀rọ̀. Àánú ló mú mi já gbagba mi ìjámọ̀ nǹkan kan. Oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe é. Gbogbo ẹ̀yin lọ́wọ́ bọ́tìnì mi lọ́tùn lósì, gbogbo yín pátápátá ni mo kí. Mo tún kíra tèmi náà torí mo fi shift lẹ̀ láti wá ṣe show. Orí ọ̀fẹ́ ńlá ni. Kọ́lọ̀ fún wa nísìmí. Kọ́lọ̀ máa jíṣẹ́ àjíṣẹ́ oníṣẹ́. Kọ́lọ̀ wa múnú wa dùn kó máa máyọ̀ wá kún. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Ẹnu tẹ fi ń ròyìn mi sí rere ò ní bàjẹ́. Ẹ máa bá mi comment, ẹ máa bá mi like, ẹ máa bá mi share. Mi ìléyìn àfọlọ́run ẹ̀yin náà ni mo tún ní. Ẹ subscribe button yẹn lórí YouTube mi, ẹ bá mi click, ẹ bá mi subscribe ẹ. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní bàjẹ́, mi náà ò ní jọra mi lójú. Wọ́n fi ń lè fẹ́ Ọlọ́run lọ́wọ́ lórúkọ bàbá tọmọ àti tẹ̀mí mímọ́. Alihamdulilayi la fi bisimilayi la fi bẹ̀rẹ̀, alihamdulilayi la fi ń parí. Ògo ni fún Kristi lókè ọ̀run. Tó bá tún rí bákan náà tọ́lọ́run bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, èmi àti yín á tún máa pàdé lọ́jọ́ mẹ́jọ. Orúkọ tèmi ò yípadà, Ibrahim Ògúnlẹ̀yẹ lórúkọ tèmi. Òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ̀lẹ́ tó ṣùpá ṣe Elédùmarè ni. Àánú ló gbé mi débi. Àyìndé yìí bàdí láwọn gẹ̀ẹ́sì máa ń pè mí. Látìgbà tí mo ti gba Jésù ti dà Àyìndé yẹn Ọlọ́run lógo. Ẹ̀yin bá ń gbọ́ lọ́run tóbi sẹ́ ẹ̀. Ẹ ní gbọ́kù mi, èmi náà ní gbọ́kù yín. Gbogbo ohun tó kù eré gbogbo di ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo sọ wípé ó dàbọ̀ náà.
Etí ọba nílé, etí ọba lóko. Etí ọba. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye o. Etí ọba. Ní gbogbo ọjọ́ Àlàmísì ẹ̀. Etí ọba. Wọ́n lé etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lógiri létí èèyàn náà ní. Àgbẹ̀ tí ọba fúnra ẹ̀ka yín mọ́lé kó lè kó
ìròyìn wá.
Àti.